Ó fẹ́. Òun náà ni ó fẹ́ràn mi, ló fẹ́ràn ìwọ náà tó wò mí. Èní ní ọjọ́ Jímọ̀, èyí tí ó gbẹ̀yìn ọ̀sẹ̀ ni a wà báyìí. Jésù Kristi, ẹni tí ó fẹ́ràn wa tó kú lórí igi àgbélébùú, òun náà ni kò sẹ́ni tó fẹ́. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Àkọ́sórí wa tèní, a máa rí kà nínú Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 8. Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 8, òun náà láti máa rí àkọ́sórí wa títí èní kà, èyí tí ó ń kà báyìí pé ẹni tí kò bá ní ìfẹ́ kò ní Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. Àkórí ẹ̀kọ́ wa ti tèní, ẹ má bínú pé àti ẹ̀ dárúkọ àkórí ẹ̀kọ́ wa ti tèní ká tó ka àkọ́sórí. Àkórí ẹ̀kọ́ wa tèní, òun náà ni wípé wọ́n bi wá léèrè báyìí pé ṣó o fẹ́ Ọlọ́run, ṣó o nífẹ̀ẹ́ Ọlọ́run, ṣé o nífẹ̀ẹ́ Ọlọ́run, ìwọ olùwòran mi ní àárọ̀ yìí, ṣó o nífẹ̀ẹ́ Ọlọ́run? Bíbélì kà wá àti àkọ́sórí wa, òun náà ni a kà yìí. Ẹni tí kò bá nífẹ̀ẹ́ kò ní Ọlọ́run, torí pé ìfẹ́ ni Ọlọ́run. Bíbélì kà wá tèní, a rí kà nínú Jòhánù kìíní, èyí tí a kà tán yìí náà. Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 7 títí dé 21, ẹsẹ̀ 7 títí dé 21, 1 John 4 verse 7 to 21. Ẹ máa bá wa ká lọ. Èyí tí ó kà báyìí wípé olùfẹ́, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa, torí ìfẹ́ ti ọ̀dọ̀ Ọlọ́run wá, àti gbogbo ẹni tí ó bá ní ìfẹ́ a bí nípa ti Ọlọ́run, ó sì mọ Ọlọ́run. Nígbà tí kò bá sì fẹ́ kò mọ, nígbà tí kò bá sì fẹ́ kò mọ Ọlọ́run. Nítorí tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run, torí pé ìfẹ́ ni Ọlọ́run. Nípa èyí ni a gbé ń fi ìfẹ́ Ọlọ́run hàn ní inú wa, nítorí Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sí ayé kí àwa kí ó lè yè nípasẹ̀ rẹ̀. Nínú èyí ni ìfẹ́ wà, kì í ṣe pé àwa fẹ́ Ọlọ́run, ṣùgbọ́n òun fẹ́ wa, ó sì rán ọmọ rẹ̀ láti jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Olùfẹ́, bí Ọlọ́run bá fẹ́ wa báyìí, ó yẹ kí a fẹ́ràn ara wa pẹ̀lú. Ẹnikẹ́ni kan kò rí Ọlọ́run. Bí àwa bá fẹ́ ara wa, Ọlọ́run gbé inú wa, àwa sì mọ ìfẹ́ rẹ̀ gbé inú wa. Nípa èyí ni àwa ń gbé inú rẹ̀, òun ń gbé inú wa, nítorí ìfẹ́ ni, nítorí tí ẹ̀mí rẹ̀ fún wa. Nítorí tí ó fi ẹ̀mí rẹ̀ fún wa. Àwa ti rí, a sì jẹ́rìí rẹ̀ pé Baba rán ọmọ rẹ̀ láti jẹ́ olùgbàlà fún aráyé. Ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ pé Jésù ọmọ Ọlọ́run ni, Ọlọ́run gbé inú rẹ̀ àti òun nínú Ọlọ́run. Àwa ti mọ̀ ọ́, a sì gba ìfẹ́ tí Ọlọ́run ní sí wa gbọ́. Ìfẹ́ tí Ọlọ́run ní sí wa gbọ́. Ìfẹ́ ni Ọlọ́run, ẹni tí ó bá sì ń gbé inú ìfẹ́ ń gbé inú Ọlọ́run àti Ọlọ́run ní inú rẹ̀. Nínú èyí ni a mú ìfẹ́ tí ó wà nínú wa pé kí àwa kí ó lè ní ìgboyà kí àwa kí ó lè ní ìgboyà ní ọjọ́ ìdájọ́, nítorí pé bí ó ti rí bẹ́ẹ̀ ni àwa sì rí ní ayé yìí. Ìbẹ̀rù kò sí nínú ìfẹ́, ṣùgbọ́n ìfẹ́ tí ó pé ń lé ìbẹ̀rù jáde, nítorí ìbẹ̀rù ní ìyà nínú. Ẹni tí ó bẹ̀rù kò pé nínú ìfẹ́. Ẹni tí ó bẹ̀rù kò pé nínú ìfẹ́. Bí ẹnikẹ́ni bá wí pé, èmi fẹ́ràn Ọlọ́run, tí ó sì kórìíra arákùnrin rẹ̀, èké ni. Nítorí ẹni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀ Tí ó rí, báwo ni yóò ti fẹ́ràn Ọlọ́run tí kò rí? Ẹsẹ̀ èyí tí ó gbẹ̀yìn. Òfin yìí ni àwa sì rí gbà láti ọwọ́ rẹ̀ wá pé ẹni tí ó bá fẹ́ràn Ọlọ́run, ó fẹ́ràn arákùnrin rẹ̀ pẹ̀lú. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. A ń lọ nínú ìwàásù Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ní àárọ̀ yìí. Wọ́n wá sọ fún wa pé yálà o fẹ́ràn Ọlọ́run àbí o fẹ́ràn Ọlọ́run, eléyìí ò fi hàn wípé o fẹ́ràn Ọlọ́run, bí kò ṣe pé kí ni ìwà àti ìṣe rẹ ò ní ó fi hàn, gẹ́gẹ́ bí ó ti fi lélẹ̀ nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 14 tí ó sọ báyìí wípé, bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ ó pa òfin mi mọ́. Bákan náà nínú Jòhánù orí 15 ẹsẹ̀ 12, èyí ni òfin mi wípé kí ẹ̀yin kí ó fẹ́ràn ara yín bí mo ti fẹ́ràn yín. Àmọ́ báyìí, òfin yìí ó ṣòro fún àwọn ẹlòmíràn láti ṣe torí pé wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ìfẹ́ ó ṣòro láti ní fún wọn. Ẹ wá wò pẹ̀lú irú àwọn tí ìfẹ́ ṣòro láti ṣe àwárí nínú ayé wọn báyìí ní inú àpéjọpọ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí àwa ìránṣẹ́ Ọlọ́run tí a ní ìpàdé papọ̀, mo máa ń tẹnumọ́ fún gbogbo àwọn tí wọ́n bá jókòó ti ara wọn wípé sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ pé mo fẹ́ràn rẹ lọ́pọ̀lọpọ̀, pé dandan ni ìfẹ́ yìí fún mi fún ọ. Ní àpéjọ kan ní ọjọ́ kan, ẹni àwọn kan tí wọ́n jókòó ti ara wọn, bí mo ṣe ní kí wọ́n sọ bẹ́ẹ̀, tí ẹnì kìíní sọ bẹ́ẹ̀ sí ẹnì kejì, ẹnì kejì wò pé ìwọ èèyàn burúkú yìí ló sọ pé o fẹ́ràn mi lọ́nà wo? Torí pé kò pẹ́ tí wọ́n jọ ní gbólóhùn asọ̀ tán, ó ní ìpẹ́ ìṣẹ̀lẹ̀ kí n sọ fún wọn pé kí wọ́n ní mo fẹ́ràn rẹ lọ́pọ̀lọpọ̀ tí ó tó ṣẹlẹ̀. Àwọn èèyàn ní agbègbè rẹ, ó lè ṣòro fún ọ láti sọ pé o nífẹ̀ẹ́ wọn, àmọ́ ṣá o, o gbúdọ̀ ṣe kí o gbúdọ̀ nífẹ̀ẹ́ wọn dandan ni, torí wípé ìfẹ́ ni Ọlọ́run. Ní ìgbà tí o bá wá sọ pé o nífẹ̀ẹ́ o, ṣó wá rí bí ó ṣe nira tó nígbà tí o bá ka Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 16, èyí tí ó sọ báyìí fún wa wípé nípa èyí ni àwa mọ̀ wípé àwa mọ ìfẹ́, nítorí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa, ó sì yẹ kí àwa náà kí ó fi ẹ̀mí wa lélẹ̀ fún àwọn ará. Nítorí ìdí èyí, mi ò wá rí àwáwí rẹ èyí tí kò ní mú ọ láti jẹ́ kó wàásù fún àwọn tí wọ́n ti mórí lé ọ̀nà ọ̀run àpáàdì, láti fi ìfẹ́ hàn wọ́n. Bí o bá wá fẹ́ràn wọn bí Jésù Kristi ṣe ní ìfẹ́ rẹ, o ò ní kùnà láti má lè jẹ́ kí o ṣe gbogbo nǹkan tó yẹ kó o ṣe láti má lè mú wọn lọ sí ọ̀run àpáàdì. Àwọn awàásù ìyìnrere kan tí wọ́n fi ẹ̀mí ara wọn lélẹ̀, òun ni ó jẹ́ kí ìwọ jẹ́ ẹni tí ó ń lọ sí ọ̀run rere lónìí, kí ìwọ kí ó mọ Jésù. Báwo ló ṣe wá rí gẹ́gẹ́ bí ohun tó jẹ́ kí ó le jù fún ọ láti jẹ́ kí o fi ẹ̀mí rẹ lélẹ̀ fún ẹlòmíràn bí? Ibí ni a parí ẹ̀kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí ní sí. Wọ́n wá ń sọ fún wa pé ní gẹ́gẹ́ bí key point, kókó ọ̀rọ̀, bí ó bá jẹ́ wípé tòótọ́ ni o nífẹ̀ẹ́ Ọlọ́run, gbogbo nǹkan tí ó bá gbà níwọ yóò fi fún un, ló rí dájú pé o fi fún un láti jẹ́ kí o wàásù ìhìnrere Jésù, láti jẹ́ kí àwọn èèyàn kí ó lè gbà kúrò ní ọwọ́ ọ̀run àpáàdì láti mú wọn wá sí ọ̀dọ̀ Kristi. Ibí ni a parí ẹ̀kọ́ ti tèmi sí. Ṣé ìwọ náà nífẹ̀ẹ́ Ọlọ́run? Bí ìwọ náà bá wá nífẹ̀ẹ́ Ọlọ́run, láti fi ìfẹ́ hàn gbogbo àwọn tí ó wà ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ ní èní, kí àwọn náà kí ó fi ránṣẹ́ sí ẹlòmíràn, kí àwọn náà nífẹ̀ẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kí ó máa tàn lọ bẹ́ẹ̀, torí pé kí ni? Torí ẹ̀ la ṣe gbé iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ kalẹ̀. Òun náà ni ó jẹyọ ní àárọ̀ yìí láti inú ìwàásù Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Ṣé o nífẹ̀ẹ́ Ọlọ́run? Bí o bá nífẹ̀ẹ́ Ọlọ́run, ó yá, ìfẹ́ hàn wọ́n ní àárọ̀ yìí. Eléyìí ni a fi máa ṣe lọ. Ìpàdé tún di ní ọ̀la bí Jésù Kristi bá fa bíbọ̀ rẹ̀ sí ẹ̀yìn. Ẹ ṣeun púpọ̀. I love you all. Bye for now.